Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Bukky Jesse ti turn table, honestly, but tá bá wò dáadáa, kájọ ro nǹkan tó sọ níbi táwa wà yìí o, nílùú ibi táwa wà yìí, nǹkan tó sọ right, but ṣó work ní Naija? Ẹ jẹ́ kájọ enjoy Bukky Jesse lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ah yes, ẹ má jẹ́ kí n sọ nǹkan kan, ẹ jẹ́ kájọ gbọ́ nǹkan tí Bukky Jesse sọ. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, àbí ó gbogbo ẹ ti lọ ni? Ẹ bá mi ṣe é lò mi ìwò sàlẹ̀ dáadáa o. Ẹ bá mi ṣe é lò. You can go and ask Google. Ẹ bá mi thumb up. Ṣé ẹ jọ̀ọ́, ẹ bá mi thumb up, ẹ̀yin tẹ́ ń wò mí. I have 220 people watching me. Are we still online? I just want to know so that I'll continue talking or I go off the chat, then I'll come back. Ẹ ṣé, God bless you. Ọwọ́ tẹ fi ń tẹ̀yìn ẹsẹ̀, ẹ máa fi gba lẹ́tà ayọ̀ lọ́dún yìí ní lórúkọ Jésù. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, tẹ́ bá rántí pé gbà tí when the Lagos State government, when they told Iyabo to pay some huge amount of tax, ṣe rántí? That was few months ago. Ṣe rí orí pé aṣèré yín máa ń gbàgbé, because when I put up something and people are attacking me, mi mọ effrontery tẹ́ ní o, because when the first time the Lagos State government, when they sent a letter to Iyabo Ojo that she was owing tax, ibo ni olórí burúkú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ attack mi wá? I was the first person to come out to support Iyabo. I even insulted the Lagos State government that day. Ẹni tó bá rántí kó bá mi thumb up. Ẹ kàn má jókòó sórí fence kẹ́ máa wò mí. Let's ẹ bá mi thumb up, ẹ bá mi thumbs up. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní mi ìṣakọ, so that I will know we are on the same page, because mo kàn fẹ́ máa sọ̀rọ̀ sáfẹ́fẹ́. Ìgbà tí Lagos State government kọ́kọ́ sọ pé Ìyábọ̀ jẹ owó tax, I was the first person. I put it on my Instagram, I put it on my Facebook. I even insulted the Lagos State government, Sanwó-Olú. Mo rántí ijọ́ yẹn, mo sọ pé Sanwó-Olú ẹlẹ́nu gbígbẹ. Mo rántí dáadáa. Even people came for me pé nǹkan tí mo sọ yìí ò dáa, but I said what I said with my full chest. Èmi ò rányàn, mi ń wojú ọjọ́ kí n tó sọ̀rọ̀ tèmi, mi ń follow crowd. Am I communicating now? Ìyábọ̀ wá bọ́ síta lẹ́nìí, ó sọ pé wọ́n ní kóun san 18 million. Ẹ máa gbọ́ o, because olórí burúkú kan sọ pé ojú ìyáláyà òun fọ́, ipe ìyáláyà òun bí a kò understand. Ẹ lè rán ìyáláyà yìí padà sí school, because èmi máa ń ka nǹkan, mo dẹ̀ mo máa assimilate ẹ pé ok, báwo ló ṣe lọ, kí ló mean, kí ló mean? Am I communicating now? Olórí burúkú kan sọ pé bí ojú ìyáláyà òun fọ́, kò rí nǹkan tí Ìyábọ̀ kọ. Ìkan sọ pé bí ìyáláyà òun ó ti ní dementia, kò understand nǹkan tí Ìyábọ̀ kọ. Èmi kà, mo tún lọ ka gbogbo nǹkan tó kù tó kọ. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ìgbà tí wọ́n sọ pé kí Ìyábọ̀ sanwó ìjọsí, tó bọ́ta, tó bú government, tó bú gbogbo wọn tó ṣe, èmi gangan support ẹ̀, mo gbèjà ẹ̀. Mo ní kí ló ṣe àwọn government náà, pé ṣé torí, mo ní ṣé torí kò support Tinubu lọ ṣe bẹ́ẹ̀ fún. Mo bú Sanwó-Olú gánjọ́, mo ní Sanwó-Olú ẹlẹ́nu gbígbẹ. Ṣé nǹkan tí mo sọ yẹ yín now? Ìyábọ̀ wá bọ́ta lẹ́nìí, ẹ máa gbọ́ mi o. Ìyábọ̀ wá gbé update, sorry, ọ̀dọ̀ Ìyábọ̀ kan mo ti rí Instablog. Mo wá rí tó gbé síbẹ̀ pé wọ́n ní kóun lọ san 18 million within 2 months. Ẹ máa gbọ́ o. Ṣé rí 18 million within 2 months yẹn, àbá sọ̀rọ̀ bọ̀, Ìyábọ̀ fún wa lọ́rọ̀ sọ. Ẹ bí wípé báwo ni kò ṣe fún wa lọ́rọ̀ sọ? Ẹ jẹ́ máa bá mi love and like, because mi mọ̀ bí ẹ ń rí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá máa love and like so that I will know we are on the same page, please. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, so that mi kàn fẹ́ máa sọ̀rọ̀ sáfẹ́fẹ́, kò yí sí kí ọ máa sọ̀rọ̀. Ó jẹ́ kẹ́ máa appreciate àwa tá à ń ṣe show ni. Ṣé ń gbọ́ mi now? Nínú nǹkan tí Ìyábọ̀ wá tí Instablog gbélé ní, tí Ìyábọ̀ kọ, ó sọ pé ní kò ń san 18 million within 2 months. Am I communicating? It is not about that 18 million. Ṣé ń gbọ́ mi? Ìyábọ̀ wá, mo wá tún lọ ka kíní yẹn deep. Ìyábọ̀ wá kọ síbẹ̀ pé ìgbà tó kọ́kọ́ sọ pé kóun san yẹn, ó lóun lọ bẹ̀ wọ́n, òun kọ apology letter. Ibi tí mo ti bínú sí Ìyábọ̀ nìyẹn, tí mo fi fún ní update mo fún yẹn. Ìyábọ̀ sọ pé òun ò jẹ̀bi. Ìgbà tó kọ́kọ́ sọ pé kó sanwó yẹn, ó ní òun ò jẹ̀bi, òun ní paper tax òun. Ṣé gbogbo yín rántí? So for you to go and apologize, for you to send them apology letter, that means you have done something against the tax Government. Am I communicating? Because tó bá jẹ́ pé lóòótọ́ lọ́ bill ẹni tax tí ò kì í ṣe tiẹ̀, ó máa gba lọ́ọ̀yà ni tẹ́ máa lọ sọ ní court. Àbí kan tí mo sọ yẹ yín? For you to put that update pé o ti kọ apology letter, ibẹ̀ ló ti shoot ara ẹ lẹ́sẹ̀. Am I communicating? Having said that, mo wá rí àwọn olórí burúkú kan tó sọ pé 18 million pọ̀ jù. Ìlú òyìnbó ta wà yìí, tó bá jẹ́ pé a máa ń dodge tax, àbá kì í san tax ni, gbogbo àwa tá wà ní diaspora, a máa ti di billionaire. But having said that, tax tá à ń sọ yẹn, òun ló fi ń tùlù ṣe. Bó tẹ̀ jẹ́ pé àwọn tẹ̀ ń san tax fún Nàìjíríà, wọ́n náwó yín jẹ ni, kò matter. Nǹkan tẹ bẹ́ ṣe ṣera yín ni, bẹ́ ṣe ṣera yín ni. Government tó jẹ́ kẹ́ máa bá jẹ́ ní báwọn jà, àwọn tó ń sòótọ́ ọ̀rọ̀ di olórí burúkú yín máa fi ìbá data ₦10,000, ṣé 10,000 bó tiẹ̀ pọ́n ilé, ìbá data ₦1,000 tẹ tọrọ, àwọn tó ń sòótọ́ ọ̀rọ̀ lẹ́ máa fi attack. Ṣé ń gbọ́ mi o? Ìyábọ̀ wá sọ pé òun kọ apology letter. Why did you write the apology letter? Did you write that apology letter to tell them that you are sorry, you know you are owing them? Apology letter tí Ìyábọ̀ kọ yẹn, ibẹ̀ ló ti shoot ara ẹ̀. So ó ti accept pé lóòótọ́ ló jẹ́wọ́ yẹn. Kò wá ń ṣe nǹkan tí mo fẹ́ sọ́ọ̀sì nìyẹn. Nǹkan ibi tí mo tún ti wá bínú sí Ìyábọ̀ ni pé, tí mo fi sọ pé Ìyábọ̀ ń fún wa ní emotional blackmail ni pé ó sọ pé torí òun sọ̀rọ̀ fún ìlú. Kí ni òun sọ̀rọ̀ fún ìlú? Kí ló fi papọ̀ mọ́ pé ìwọ náà ti sọ fún ara ẹ̀, ó sọ pé ó jẹ́wọ́ tax from 2014 to 2019? Why are you now coming online to say that because you are fighting the cause, ìtòrò òjàjà Bàbá Ìjẹ̀ṣà? Kí ló kọ Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú tax government tó máa fi sọ pé torí ẹ̀ ló ṣe ní kò sọ tax? Ó sọ pé torí o support Peter Obi, ó ní torí ẹ̀ ló ṣe ní kò má sọ tax, because you are a voice, because you are saying the truth. Ìyábọ̀, má gbé wa handicap. O fẹ́ fún wa emotional blackmail nìyẹn. Don't give it to us. Are you now saying that for us to fight for you, for us to attack the government for you? Ní nǹkan tó jẹ́ pé wọ́n gan ti gba ẹ̀yìn, ó ti lọ kọ apology letter pé kó má bínú pé ò sanwó tax. Am I communicating? Ibi tí mo ti sọ pé fún wa ní emotional blackmail nìyẹn. Why are you, kí ló tó ń sọ pé ẹ ìtòrò ń jà fún ìlú, ìtòrò ń sòótọ́? Ẹ máa gbọ́ oníṣòó, definitely tí àwọn colleague ẹ tó ń bá sòótọ́, tó ń jáde, tí nǹkan bá ṣẹlẹ̀, ó ní nǹkan tó ṣẹlẹ̀ o, ìtorí nǹkan báyìí ni. Ìyábọ̀, no, àwa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, má dà wá lórí rú. For the benefit of àwọn illiterate tó máa ń follow yín àtàwọn illiterate tó wà lórí social media, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. The federal government or the tax government, they are not attacking you. They are not telling you to pay your money. Àbí kò yé yín? They are not telling you to pay that money because they are against what you are doing. Ìwọ ló kàn rò bẹ́ẹ̀, ìwọ ló kàn rò bẹ́ẹ̀. And number two, let me tell you, ìgbà tó mẹ́pọ̀ yìí máa lọ kọ apology letter yẹn, you shouldn't have come out to insult them. Am I communicating? Èèyàn méjì ni o lẹ́yìn Ọlọ́run láyé is the government. Lẹ́yìn Ọlọ́run, it is the government. It's either you want to fight the government and you face the consequence, or you just chill. Am I communicating? Délé Gíwá ṣe ń jọ sí ó dẹni ìgbàgbé ni. A lot of Nigerians, Ìyábọ̀, which I have told you before, ìgbà tọ́rọ̀ Mohbad ṣẹlẹ̀, mo ní tread softly. So for you to think tójò bá rọ̀ jù sí government ni, tóòrùn bá rọ̀ jù because I'm a voice for the voiceless, no, it doesn't work like that. And if you know that is what is happening, my sister, I've told you, just take a chill pill. At the end of the day, see, gbogbo àwọn tó jà fún, gbogbo àwọn tó ṣe voice for the voiceless fún, tó dé red bonnet, black bonnet, àwọn dà? Mo lọ sórí Insta blog lẹ́ẹ̀kan, àwọn tó ń jà fún yẹn, àwọn ló ń bú ẹ jù lórí internet yẹn. They were coming for you big. I was reading comments on that Insta blog. I was like, ṣé àwọn téèyàn ń jà fún ni? Lẹ́yìn kóníkálukú jà fún family ẹ̀, kó jà fún orí ẹ̀. Àbí kan tí mo sọ yé yín? Ṣé ń gbọ́ mi? Now that is number two. Number three, ẹ̀yin celebrity, ẹ̀yin yẹ̀yẹ́ brity, ẹ máa bọ́ síta, ẹ máa flaunt a lot of things. Ṣé rò báwọn tax man yìí wọ́n stupid ni? Wọ́n stupid. Ó ń ṣẹlẹ̀ ń bíbá iná, wọ́n stupid. Ẹ̀yin lẹ bọ́ta sọ pé ẹ ṣe léyìí, ẹ ra ilé yìí, ẹ ra Lamborghini, ẹ ra hot hatchback, ẹ ra gbogbo ẹ̀. My sister, you should know they are watching. They are watching. Ìwọ tó bá fẹ́ yẹ kó wá wọ́ọ̀dì ẹ̀, ìwọ tó bá fẹ́ yẹ kó wá fà ẹ̀, má ẹ rí daddy wa ni, ẹ rí Débọ̀ ni, ẹ rí Débọ̀ ni daddy wa. Bàbá yẹn is a billionaire.
He is a billionaire. But do you see Debo flaunting anything? Hell no. You will not see Debo flaunting. Ẹn torí ẹ pé nìyẹn. Ẹn tí orí ẹ pé nìyẹn. The fact that people are not flaunting doesn't mean they don't have it. But they are avoiding all these tax billers. Am I communicating? But the moment you come out to show off your wealth, to show off your properties, definitely taxmen are looking for a scapegoat, Iyabo. You are a celebrity, you know pé àti gbọ́ àlọ́ but àti ìgbàbọ̀. They want to show us pé àwọn ń ṣiṣẹ́ wọn. Ìwọ náà dẹ̀ ló sọ, he who is coming to equity must come with a clean hand. Ìyábọ̀, so the judgment will start from you. Am I communicating? I have nothing against you. Heaven bear me witness. Because ìgbà tó kọ́kọ́ ní kò sanwó yẹn, èmi gangan jà fún ẹ. Mo gbé fọ́tò ẹ̀, mo gbé fídíò yẹn sórí wall mi, mo bú Sanwó-Olú yamayama ni. But having said that, for you to write an apology letter to apologize to them, that shows òótọ́ ló jẹ́ owó yẹn. Am I communicating? So at the end of the day, kí ni mo fẹ́ sọ ni pé, Ìyábọ̀, you now said that pé oníkan fún any time kò fi san. Mi mọ bí Nàìjíríà ṣe work. Nílùú tiwa ń bì báyìí, àbájẹ £1 million, adájọ́ ló máa sọ, ó máa ní báwo ló ṣe lè san. But kó tó gbà pé kò san yẹn, ṣé gbogbo yín ń gbọ́ mi? Ó máa kọ́kọ́ ṣe calculation: èló lówó iṣẹ́, èló ló ń gbà, èló ló ń jáde nínú owó ẹ, èló ló ń wọlé. Ìgbà yẹn náà máa fi decide pé, "Okay, can you afford this? Ó yá, máa san iye báyìí." Am I communicating now? Ìyábọ̀, for federal government to refuse pé kò sanwó yẹn within few months, bí àwọn ti rí pé ọ̀tọ̀ ti létọ̀ ni, bí àwọn dẹ̀ ń wò pé tó bá rí san, Ọ̀gá Polo á support ẹ. Ṣọmọ pé jẹ́ òní o ṣó gbogbo mọ́tò Ọ̀gá Polo náà sórí. Nigerians don't have joy. That is what you don't know, Ìyábọ̀. Nigerians back home, they don't have joy. Even this your government, they don't have joy. The moment you are flaunting, wọ́n máa jókòó ni, wọ́n máa jókòó ni, wọ́n máa wábi tó máa ti gbàyọ sí ẹ. Because Ìyábọ̀, tó bá gbà, ṣé kan tí mo sọ yẹ yín, tó bá gbà fún wọn nísìn, every other person, wọ́n máa reverse back to you ni pé ṣe bẹ́ẹ̀ gbà fún Ìyábọ̀, ṣé tòró ti jẹ́ celebrity. So they want to use that celebrity as a scapegoat to others. Am I communicating? But tí wọ́n rá àwọn non-entities kan tó ń sọ pé ṣé Sanwó-Olú lè sanwó ẹ̀ ni? Ṣé Sanwó-Olú lè sanwó ẹ̀ ni? Ẹ lọ bí Google, ẹ lọ bí Google, ṣé Sanwó-Olú lè sanwó ẹ̀? Ṣe fẹ́ gbọ́? Everybody, every big companies ní Nàìjíríà, mi mọ ti individual o, but every big companies, ẹ lọ bí àwọn mobile, ẹ lọ bí gbogbo àwọn big companies, gbogbo wọn ló ń san tax ní Nàìjíríà. Ìdá àwọn wà ló dáadáa fún yín o, àbí wọn ló dáadáa fún yín o, mi mọ̀. Àwọn ìyá ọlọ́jà gan, wọ́n ń san tax. Wọ́n máa ń rán àwọn èèyàn lọ gba owó yẹn lọ́wọ́ wọn ni. Àwọn tó ń ta ẹja, tó ń ta ẹran ní títì, ẹ lọ bèrè. Nàìjà tó kọ̀ jẹ́ lawless country ni. Owó tax wa, Fáwọ́là ń gbà yẹn ló wà ní, ló jẹ́ taxman ń gbà yẹn. Obìnrin ló fi ń dó kiri ń tiẹ̀, kó ra lé fún wọn, kó ra mọ́tò tuntun tó latest fún wọn. Tẹ́yìn ò bá jẹ́ lè jà ipe tax yín wọn ò ló dáadáa, àbí kò yẹ yín? Ẹ má wàá fi freaking comment sórí nǹkan tí n bá kọ. Òótọ́ ni máa sọ. I will say it as it is. Am I communicating? Ṣe rí pé gbogbo ìtẹ́ sọ pé ṣé Sanwó-Olú san tax? Tí Sanwó-Olú bá gbowó oṣù, wọn á yọ tax nínú owó ẹ̀. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. But at the end of the day, ẹ lè fi ra yín wé Sanwó-Olú now, because individually you have to pay your tax. As a celebrity, you have to pay your tax. Am I communicating? Ẹ sọ pé ẹ fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa, ẹ fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa. Tax láti 2014 sí 2019, ọ̀ bí ìyá mi dá ń bí báyìí. Àní mo tún sọ sẹ́, àwa táwa ń diaspora, ó ti jẹ́ ká di billionaire tó bá jẹ́ pàwa náà ń sọ tax. Ẹlòmíà ṣiṣẹ́ £4,000 tó máa fi take home ẹ̀ lè má ju two five lọ, 1,500 bọ́dẹ̀ ṣe máa mú lóṣooṣù nìyẹn. Ẹ gbàgbé ẹ̀. So ti bá rẹ̀ wọn, àwọn miscreants, àwọn dumb ass, má jẹ́ kí n sọ kọ́ má mú fídíò wálé. Àbí kan tí mo sọ yìí, tá a sọ pé ẹ ìtorí kinní kan ni, ìtorí kinní kan ni. Ẹ stupid, ẹ stupid. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. President Bola Ahmed Tinubu, ìgbà tó Ọbásanjọ́ jẹ́ president, òun àti Tinubu ní kọ́ńtàǹgbà yẹn. Ó wá ban, ó wá block Tinubu. Federal government ò fún Lagos State ní owó. Ó Wọ́n fún gbogbo state tó kù lówó, but just because Tinubu fẹ́ punish, Ọbásanjọ́ fẹ́ punish Tinubu ńgbà yẹn. Ọbásanjọ́ ní government, ní president ńgbà yẹn, Tinubu jẹ́ Lagos State governor. Ẹ má gbọ́ o, Ọbásanjọ́ wá block gbogbo revenue tó ń wọlé sẹ́kọ̀ọ́. Kí ni Tinubu ṣe? Ibẹ̀ ní tax Èkó gangan ti bẹ̀rẹ̀. Wọn ò mú ní dáadáa bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀, wọ́n kàn máa fojú fò ó. Ìgbà tí wọ́n fún wọn, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ owó tax Èkó tí gbogbo yín rí lẹ́yìn tẹ́ sọ pé Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́. Tinubu ni, Tinubu, ìpínlẹ̀ ẹsẹ̀ Tinubu ni. Gbogbo Èkó tẹ́ wá rí tó beautiful lẹ́ni tí gbogbo yín tẹ́ wà proud of, owó tax tẹ́ ń san lẹ́kọ̀ọ́, òun ni Tinubu fi tún Èkó ṣe ń gbà yẹn. Am I communicating? So tó bá yẹ pé wọ́n san tax ń gbà yẹn, ṣé Èkó máa rí bó ṣe rí yẹn? Let's be real. So Ìyábọ̀, àwòkọ́ṣe ló jẹ́ nínú society. Am I communicating? Tó bá ní kó sọ, just get a lawyer, let your lawyer go to court and let them see how you can pay it. Am I communicating? Ìjọba tó refuse pé kó má san within 3 months, wọ́n mọ̀ nǹkan tó rí now. I don't think they want to punish you. I don't think so. If you think you are a voice, ṣọlá àwọn voice o tí ì ṣe voice tó máa kàn jọba lára ni. Voice within your society, within us ló yìí ń ṣe. Tó bá ṣe voice tó máa kàn jọba lára, wọ́n mọ bó ṣe máa deal pẹ̀lú ẹ̀. It's not from all this tax nonsense. So please don't get it twisted. Má sọ pé torí o jẹ́ voice, ìtorí o ń jà ìjà wo, ìjà Mohbad, ìjà Bàbá Ìjẹ̀ṣà. You are just a voice for the voiceless, the people, the citizen of Nigeria, and not to the government. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó jẹ́ kó ti gbé gbogbo àwọn journalist ń gbà yẹn, ó ti jẹ́ kó ti ti Arise pa. Tó yẹ pé bẹ́ẹ̀ yẹn lọ ṣe judge ẹ̀. And looking at Tinubu, he's not that kind of a man. He's not. And calling on Lagos State government is not even the Lagos State government. Àwọn tax revenue l'Ékòó ló máa bá sọ̀rọ̀. And coming on social media to put all this there, we can't do anything. Do you expect the youth to go to Lekki toll gate to go and fight justice for Iyabo? Say what? Everybody got to pay their tax. So I don't think coming online, they are not going to sort it for you. Rather, they will, àwọn tó máa bú ẹ máa bú ẹ, àwọn tó dẹ̀ máa kọ́lé dẹ̀ máa kọ́lé dẹ̀. Am I communicating? So just look for a way, get a good lawyer. O ti tẹ, o ti lọ kọ apology letter, so o ti accept ń bẹ̀ yẹn. Even tẹ́ bá lọ court gan, o ò lè win. Ọkọ̀ máa sọ pé kò sọ bó ṣe lè sán ni. Am I communicating? So just get a good lawyer. Coming online to say all this, you are just, it's an emotional blackmail to me. Please don't do that. Don't do that. Ẹ má jẹ́ ká máa sọ pé nítorí nǹkan kan, ìtorí àṣe nǹkan kan, ká wá bọ́ síta, ẹ gbà mí o, ìtorí mo ti ṣe báyìí lọ́ ṣe ṣe báyìí fún mi. No, you will just be misleading the youth. Please, ẹ̀yin náà lẹ́ ń fight fún ipe kí ìlú lè dá. Ìlú tó máa dá yẹn, àtòrí èmi àtẹ ló ti máa bẹ̀rẹ̀. Mo dẹ̀ ráwọn olórí burúkú tán, àwọn olórí burúkú kan tó sọ pé ṣé mi lè san. Mò ń sọ jù bẹ́ẹ̀ lọ nílùú tí mò ń gbé. Wọ́n ní tó bá ń gbé nílùú kan, wàá follow rules and regulations wọn ni. Naija ló wà lawless. Báwo lèèyàn ṣe ní san tax gan láti 2014? Tẹ̀dẹ̀ dákẹ́ tẹ̀ ń wò ó. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń béèrè owó yẹn ń sìn every week. Sorry, ẹ tó bá ṣiṣẹ́ weekly, wọ́n á yọ tax ẹ̀. Ẹ tó bá ṣiṣẹ́ monthly nílùú, wọ́n á yọ tax ẹ̀. Gbogbo àwọn celebrity tẹ́ ń rí nílùú, gbogbo àwọn footballers yẹn, tó bá pa, ẹ jẹ́ ká fi ṣe example, tó bá pa 100,000, 40% of it ó lọ sọ́dọ̀ queen mother. 20% ní first tax wa tó máa yọ̀ lù yìí. Tó bá ṣe second job, half of your money ní 40% of your income ní. So gbogbo èèyàn lórí burúkú tẹ sọ pé ṣé wọ́n lè san, mo ti san jù yẹn lọ nílùú tí mò ń gbé, tí mo dẹ̀ ń jẹ àǹfààní ìlú yẹn. We have good roads, we have good hospital. Ẹ̀yin olórí burúkú, ìjà tèmi ẹ̀sẹ̀ kí Ìyábọ̀ jà ń gbà tán tó ìjà tó jẹ́ kó jà ń gbà tax yẹn ni pé sórí ibi tó ti jẹ́ kó di ẹ̀pọ̀ gọ́ọ̀mẹ̀ntì mú ò dí mú gbà yẹn. Ìgbà tí girl tó kú sórí lift ní LUTH, ní hospital LUTH yẹn, ṣe rántí doctor yẹn tó sọ pé wọ́n ti ń sọ fún wọn pé kán ṣe lift yẹn, tó sọ pé wọn ò ṣe, tí girl yẹn wọnú lift yẹn tó kú? Ṣe rántí story yẹn? Ìgbà ilé mi expect kí Ìyábọ̀ bọ́ta kó bá wọn jà pé owó tax tẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe? Ṣùgbọ́n gbogbo yín ẹ̀ ìjà ń gbà yẹn. Ibi tó bá jẹ́ kẹ́ ìjà sí ẹ̀ níjà sí olórí burúkú yín. Àwọn nǹkan tí ò kàn yín, bí kẹ́ lọ sórí wall àwọn èèyàn, kẹ́ lọ máa ṣépè fẹ́ tí ò ṣẹ̀yìn. Ìjà tó mo expect kí gbogbo yín dìde ńgbà yẹn kẹjà. Ìgbà tí ìyàwó Sanwó-Olú máa dìde tó máa bọ́ta sọ̀rọ̀, ó ní holy spirit, ó láwọn àyè àwọn evil spirit ló wọ́n ti ń attack Èkó tí gbogbo èèyàn ń kú.
Ṣọ́rọ̀ nìyẹn. Ibi tó bá jẹ́ kẹ́yìn youth yìí jà sí ẹ̀ níjà sí ẹ̀yin jobless youth. No wonder tí Buhari sọ pé jobless youth ní ìtorí tẹ̀ bá jobless ni. Wọ́n sọ pé Mohbad kú, gbogbo yín gba Lekki Peninsula lọ. Ẹ wo bẹ ṣe lọ in numbers ńjọ́ yẹn. Tó bá jẹ́ pé gbàtọ́ ní girl yẹn kú, ìtorí mo máa ń wo gbogbo yín tẹ̀kọ̀ wá hypocritical being ní Nàìjíríà yẹn. Ṣé dókítà tó kú yẹn kò ń ṣológun ọmọ? Bí ọ̀rọ̀ daddy mi, Pásítọ̀ Tíbẹ̀tán, kẹ́ ẹ pẹ́ fún wa sà, ẹ̀mí ọlágùn, bàbá Tíbẹ̀tán, ẹ lọ wo YouTube, ó ti sọ̀rọ̀ nípa Mohbad and he said a beautiful point. Ó náà sọ pé ọmọ ológo kú, ó léyìí tí ò bá ṣẹ́yún rí náà, ẹ̀yin obìnrin tẹ̀ ń jà yẹn, àbí gbogbo èyí tẹ̀ ń sọ pé justice for Mohbad, ó ní gbogbo ọmọ tẹ́ ti ṣẹ́ yẹn náà, ọmọ ológo ni wọ́n. Ó ní gbogbo àwọn tí gọ́ọ̀mẹ̀ntì wa ti pa, ọmọ ológo ni wọ́n. Ó ní sọ kò sí èyí tó special nu wọn. Ó ní ìwọ tó ti pààyàn, ọmọ ọmọ tó pa ni, ọmọ ológo ló padà. But just because you want to cover, you want to hide under something to show that you are showing love, you are showing care for somebody. Ẹ kàn máa ṣe follow follow. Ẹ̀yin afọ́jú tó máa fọ́jú rìn, àwọn ọ̀lẹ́tẹ̀ láàfà. Am I communicating? Mo mọ̀ pé communicating mi o kò lè wọ àwọn ará àwọn kan náà, but kò káyé, èmi á sọ tèmi. I will say it as it is. Ìjà tó jẹ́ kí tí mo expect ẹ̀yin youth kẹ́ match number síjọ́ yẹn, kẹ́ lọ bá Sanwó-Olú jà pèsè kò jọ. Báwo ni girl yìí ṣe kú? Wọ́n náà tún ti sọ fún wọn pé lift yẹn ò dáa, wọ́n kọ etí kún. Odindi doctor la lose. Ọmọ yẹn ó kú one week kó parí gbogbo doctorate kìíní ẹ̀. I lose girl yẹn. Mi màá ráwọn celebrity kó sọ̀rọ̀, mi màá rí kẹ́ ṣe justice for kìíní kan. Ẹ̀yin wèrè olórin wa kú, ẹ wá jà. Mí ní kẹ́ má jà o, ṣùgbọ́n jẹ́ ká máa jà pẹ̀lú sense. Senseless ló pọ̀ nu gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn. Mo sọ pẹ̀lú full chest mi, nǹkan tó bá affect yín generally, ẹ̀ ní jà sí. Orí ibú tó jẹ́ pé kọ́ṣà lè rí yín ṣá, ìyẹn lè máa jà sí kiri. Tó bá jẹ́ gbígbà yẹn ni Ìyábọ̀ ti mú Sanwó-Olú lẹ́pọ̀n, àbí tó ti mú tax man lẹ́pọ̀n wípé owó tẹ̀ ń gbà lọ́wọ́ wa, gbogbo ayé ẹ gbà mí o, ọ̀hún máa fi ṣe lift o. Ẹ wo lift yẹn tó ṣe rí, ẹ wo lift yẹn tó ṣe rí. Gbogbo yín ò jàǹgbà yẹn, ẹ dákẹ́, ṣe bí ìpẹ́ ẹ̀ gbọ́. Tẹ́ bá ti rí pé nǹkan kan ń trend, òun ni gbogbo yín máa dìmú bí wèrè, òun lè máa dìmú tó rẹ fẹ́ gba glory. Orí yín burú. Ẹ lọ san tax yín, èmi náà san tèmi bí báyìí. Mò ń san back to back. Òun mo ṣe máa pé 999 tó máa dá mi lóhùn within 2 minutes. Òun ní ilé ṣe máa jó tẹ máa rí fire brigade within one minute. Òun ni mo ṣe ń rìn ní títì títí tí da tí mo enjoy everything about it. Ìjà tó jẹ́ kí gbogbo ẹ̀yin youth máa jà, ẹ̀ ní ìjà olórí ibu yín. Ẹ lọ ṣe justice for Mohbad, ẹ ṣe tán ní kẹ́ máa lọlé, ẹ lọlé. Ìṣẹ̀lẹ̀ ń jẹ súyà lẹ́ ń jó ń bẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ níṣẹ́, tẹ́ ẹ̀ nílé tẹ́ fẹ́ sùn. Wọ́n wá yìnbọn fún yín tán, ẹ̀ ń bọ́ta. Wọ́n yin tear gas fún yín tán, ẹ̀ ń bọ́ta. Wọ́n ti pa wá o, wọ́n ti pa wá o. Ìyábọ̀ náà bọ́ta. Ìyábọ̀, I have advised you. It is not left for you to listen to me. I've told you earlier on, if you love yourself. Ṣọlá àwọn tó ń jà fún yín gan, àwọn family tó ń jà fún yín gan, tó bá yẹ wọn sọ pé àwọn ò wọ́n Ìyábọ̀ tó tó yẹn. Fight for your life and your children. Honestly, wo Instablog tó ti gbé ọ̀rọ̀ yẹn sí, nǹkan tó sọ yẹn tí Instablog gbé, tó bá yẹ bọ́ ṣe finish ẹ̀ ń bẹ̀, tó bá yẹ bọ́ ṣe finish ẹ̀ ń bẹ̀. Mo wá wò báyìí pé ẹwà àwọn tó ń jà fún kóníkálukú gbé cross ẹ̀. Ẹni tí ò bá lè jà, kó lọ háyà àwọn tó ń jà. Kóníkálukú gbé cross ẹ̀. Nàìjíríà ń ṣe tí yàn ń kú fún. Ẹ wo Sunday Igboho, ẹ wo Sunday Igboho. Ìjà kò sọ pé òun fẹ́ lọ gba Naija nation. Ẹni yẹn ó kàn lọ ń lé àwọn mọ́là tó máa ń da ẹran yẹn, ó lọ ń lé wọn kúrò ní oko tó ti ń pààyàn ni. Àwọn Yorùbá, àwọn èèyàn yìí náà ló tọ̀nà ẹ̀ mọ́ lọ́wọ́ tó sọ pé ẹ lọ jẹ́ ká ẹ jẹ́ kí Nàìjà pín. Mo bá tàǹgbà yẹn náà, mo sọ, mo ní sórí yín dàrú ni. Báwo ni ṣe máa ní kí Nàìjà pín? Ṣé ẹni tó wà ń bẹ, inú ẹ̀ máa dùn kẹ́ gbàjọba ni? Ṣùgbọ́n gbogbo wọn tì lẹ́yìn Sunday Igboho, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ẹ wo nǹkan tó ṣe fún Sunday. Wọ́n lọ sínú ilé, wọ́n bà gbogbo inú ilé ìjẹ́dẹ̀ ni. Wọ́n rán Sunday Igboho on exile. Ọpẹ́lọpẹ́ àwọn àgbààgbà tó bẹ̀bẹ̀ tán ní kó dá padà. Ó ti wà ní Germany sìn. Ẹ tí ẹ wò pé jà yín, ikú yín ni Sunday Igboho kú, kẹtì ẹ jẹ́ pé ká ṣe GoFundMe dó kọ́ ti sọ pé kíjọba lọ sanwó nǹkan ẹ̀tọ́ bàjẹ́ bọ́tà níjọba ìlú náà ni ìjọba, adájọ́ tó dájọ́ ìjọba ló ní.
Kóòtù tó ti dájọ́, ìjọba ló ní. So kò sí fair judgement ní Nàìjíríà. But having said that, àwa táwọn ẹ̀pá wa ló jà fún ikú wa ní Sunday kú. Kí ní tà ṣe GoFundMe ká fi replace nǹkan tó bàjẹ́ nulẹ̀ ẹ̀ yẹn? Ìgbà tó ti dèrò Kútọ́nù ní gbogbo yín ti gbàgbé ń pa ẹ̀. Àwọn díẹ̀ díẹ̀ ló kàn yín wà lóyà sí. Ìyábọ̀, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. Ní tí má fẹnu mi gé oúnjẹ fún ẹ, má jẹ, ṣùgbọ́n tí má fi sọ̀rọ̀ nínú nonsense ló ti máa rí sense. So ìgbà tó ní kó sọ 18,000 sí, èmi expect àwọn ọmọ Nàìjíríà kọ́ dáwọ́ yẹn fún ẹ náà. Kàkà bẹ́ẹ̀, ó tún bú ẹ lórí Instablog ni. Just carry, let everybody carry their cross, let them carry their cross, because ẹni tó lọ jà fún yẹn á sọ fún ẹ pé èmi ò ní kí Ìyábọ̀ jà tó yẹn o. Am I communicating? So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o, torí mo rí àwọn tó ń comment sí post tí mo gbé yẹn. Èmi ò ń ṣẹ̀yìn olórí burúkú tó yẹ pé comment lẹ máa ń kà. Mo máa ń ka nǹkan tó ṣẹlẹ̀, a máa jókòó, a máa digest ẹ̀, because as a blogger, a gbọ́dọ̀ bọ́ta náà ká wá fún yín ní fake information. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So mo kà á tinú tẹ̀yìn kí n tó update ni. Àná wá dàbí pé many of you ẹ̀yìn dumb ni mo ṣe ní jẹ́ ń bọ́ síta kí n wá ṣàlàyé ẹ̀ dáadáa fún yín. Àbí kò yé yín? This is not about she's fighting for justice. Ẹ gbé justice sẹ́gbẹ̀ẹ́. Ẹni tí justice ò bá tó, kó lọ gba lọ́ọ̀yà. I'm not talking about justice now, but let's do the right thing. Àbí kò yé yín? Bó ṣe rí nìyẹn, because ẹ̀yin celebrity, ẹ̀yin náà máa rí láwò kọ́ ṣe. Àbí kan tí mo sọ yé yín? The moment you are showing off, showing everything, wọ́n máa jókòó, máa bẹ́ẹ̀ gbé ṣìrò lè òkè ilé tó wà ní Lẹ́kí, Felpris shop, big shop tó ṣí yẹn sìn. Ìwọ náà sọ pé ló make. Èmi ò mọ bí tax Naija ṣe wọ̀, but having said that, all that tó show yẹn, wọ́n ti mọ iye tó ń ta nǹkan bẹ́ẹ̀, wọ́n ti mọ iye tó ń ta lẹ̀ ń bẹ̀. Then bí ẹ ti ṣàkáǹtì fún wọn rí, tẹ́ ti gbé iye tẹ́ ń gbà sí, tẹ́ ń pa, tẹ́ ti gbé fún wọn. Àbí nǹkan tí mo sọ yé yín? So you can't really blame the government, they are doing their job. The fact pé you want to mix it up, pé tòró ń jà fáwọn kan, ìtòró ń sọ̀rọ̀, kí ló kan taxman pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà? Ṣóun ló rán Bàbá Ìjẹ̀ṣà kó lọ dòdì ìyá ni? Ìyábọ̀, you are not getting something right, so please don't use emotional blackmail láti jẹ́ ká máa rò pé àìtorí nǹkan báyìí ni. No, tá a bá ń ṣe nǹkan, jẹ́ ká máa wà straight forward. You know you are owing taxman. Èmi gan jà fún ẹ. Irú àwa báyìí sìn, o ti bójú wa jẹ́, because irú àwa ta jà fún ẹjọ́ yẹn pé báwo ló ṣe máa san owó òṣìwò ló fẹ́ san, ó padà ó ní lọ kọ apology letter. For you to write that apology letter, my darling sister, o ti accept pé o jẹ owó yẹn. Probably, maybe if you didn't write that apology letter, bí ó lè má ní kó sanwó yẹn sìn, but o ti lọ apology letter, o ti kó sí páńpẹ́ wọn nìyẹn, o ti kó sí páńpẹ́ wọn nìyẹn. So my sister, just look, get a lawyer, let them talk to them and write them and tell them pé bó ṣe lè sán ni. Wọ́n máa béèrè fún mi bó bẹ́ ṣe ṣe lẹ́kọ̀ọ́, but wọ́n máa béèrè nǹkan tó ń wọlé, your income and outcome. Then wọ́n máa gbé ìṣirò lé gbogbo èyí tó kù. Bí àwọn máa ní kó máa san 1 million every month. Nǹkan tí UK fi dá nìyẹn, nǹkan tí òyìnbó fi dá nìyẹn. Gbogbo ìjà tí mo expect kí gbogbo yín máa jà nìyẹn, kí government bá yín túlù yín ṣe. But irọ́, reverse is the case. Nǹkan tí ó kàn yín, nǹkan tí ó kàn yín lẹ́ máa máa jà fún, nǹkan tí ó kàn yín lẹ́ máa máa jà fún. But it's okay, we will get there one day. But Ọlọ́run jẹ́ kó dání, because ó máa dá, ó máa dá yín náà láti wà láti 60 years. Nàìjíríà pé 60 lọ́dún yìí, láti 60 years, no, 61, sorry, 30 30 30 wà ní Nàìjíríà yìí. Ó máa dání, ó máa dání. Dey play, dey play, adalágbára Ọlọ́run ṣá. But if you are owing tax and you've accepted you owe them anyway, so just look for a way to go about it. Look for a way to go about it, my sister, because coming online to online, kò sí solicitor ń bẹ o, kò sí lawyer ń bẹ o. Àwọn blogger máa fẹ́ pawó ní o. Èmi ò gba, mi gbowó lórí page, àwọn pages mi o, but many bloggers sísìn, wọ́n máa ṣe show lórí ẹ̀, wọ́n máa fẹ́ cash cruise ni. So please, just do the needful. You don't need to bring everything online. Èmi, wọ́n máa ní mo jẹ́wọ́ bẹ́yẹn, máa yá fi ṣoṣù, máa yá fi para, máa yá lọ́wọ́ àwọn àgbààgbà 16 kọ́ bá mi bẹ̀ wọ́n. You won't come out. Ṣé ṣáwa àwa adájọ́ akéta wà lórí social media, ṣáwa la fẹ́ lọ bẹ́ẹ̀ bá àwọn taxman sọ̀rọ̀ ni? Coming online. It